Olúwa ló máa ṣe o. Jésù, a yìn ọ́ fún iṣẹ́ ìyanu rẹ sẹ́. O ṣé Jésù fún oore rẹ o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ Ọlọ́run yìí. Ẹ ká dúpẹ́ fún àánú Ọlọ́run tá a rí gbà sí láàárọ̀ yìí. Let's lift our voice and just begin to bless the Lord. Ẹ ká gbóhùn wa sókè sí Ọlọ́run. Ọba tó pọ̀ nípa tagbára. Ọba tó dá àwọn tiẹ̀ sí. Ọba tó pa àwọn tiẹ̀ mọ́ lọ́wọ́ gbogbo. So let's lift our voice and begin to bless him. Ẹ ká yìn fún iṣẹ́ ìyanu rẹ̀. Olóore mi ò máa ṣe é. Olùgbàlà ọba wa. Ènìyàn bá máa yìn Jésù fún iṣẹ́ ìyanu àtòrè rẹ̀. Somebody lift your voice and begin to bless him fún iṣẹ́ ìyanu àtòrè rẹ̀ sẹ́. Fún iṣẹ́ ògo àti ẹwà rẹ̀. Ọlọ́run ó ṣeun fún oore ọ̀fẹ́. Jésù ṣe fún ọwọ́ àánú ńlá. Somebody lift your voice and begin to bless him. Pé ìwọ Jésù ṣeun fún iṣẹ́ ìyanu rẹ lórí ayé wa. Ìwọ Jésù ṣeun fún iṣẹ́ agbára rẹ lórí ayé wa. Ìwọ Jésù ṣeun fún iṣẹ́ ògo rẹ lórí ayé wa. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Kábíyèsí o ṣeun. Olùgbàlà o ṣeun fún ìrìn àjò ayé mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìrìn àjò ayé rẹ lọ́wọ́lọ́wọ́. Olúwa o ṣeun fún ìrìn àjò ayé mi. Let's lift our voice and begin to bless the Lord. Ẹ ká gbóhùn wa sókè fún ìrìn àjò ayé wa. Ọba tó bá wa ṣe dáradára. Ọba tí ò jẹ́ kójú tì wá lórí rẹ̀. Lift your voice and bless him. Ẹ jẹ́ ká gbóhùn wa sókè sí Ọlọ́run fún ìrìn àjò ayé wa yìí. Jésù ṣé o. Agbanilágbàtàn o ṣé o. Agbanilágbàtàn o ṣé o. Agbanilágbàtàn o ṣé o. Ìwọ tó gbà wá lọ́wọ́ ewu gbogbo. Ìwọ tó gbà wá lọ́wọ́ ìbànújẹ́. Lift your voice, appreciate him. Give that honor to the Lord. Ẹ ká yin bàbá yìí fún oore ọ̀fẹ́ yìí. Fún ọwọ́ àánú yìí tó kàn wá. Somebody lift your voice and bless him. Gbóhùn rẹ sókè kó yin Ọlọ́run yìí. Olúwo ṣeun. Olúwo ṣeun. Olúwo ṣeun. Olúwo ṣeun. Olúwo ṣeun. Olúwo ṣeun. Olùgbàlà o ṣé fún oore ọ̀fẹ́ rẹ tí mo rí gbà. Fún àánú rẹ tó kàn mí. Fún agbára ńlá rẹ Jésù. Somebody, let's lift our voice and appreciate the Lord. Ẹ ká gbóhùn wa sókè ká yin Ọlọ́run yìí. Jésù ṣeun. Ẹni mọ́ Ísírẹ́lì, mo yìn ọ́. Kábíyèsí, mo gbé ọ ga láàárọ̀ yìí. Olúwa, mo yìn ọ́ fún iṣẹ́ ìyanu ìwọ Ọlọ́run. Mo yìn ọ́ fún iṣẹ́ ògo ìwọ Ọlọ́run. Olùgbàlà o ṣé fún ọwọ́ àánú tó fi gbà tó fi ra ayé mi padà. Èyí tó fi ra iṣẹ́ mi padà. Olùgbàlà o ṣé. Olùgbàlà o ṣé fún iṣẹ́ ìyanu ìwọ Ọlọ́run. Jésù ṣé fún iṣẹ́ ìyanu ìwọ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olùgbàlà o ṣé. Let's thank him. Let's give that glory to him. Ọba tó pọ̀ nípa àtagbára, ọba tó pọ̀ nípa àtagbára. Mo yìn ọ́, mo yìn ọ́, mo yìn ọ́ lógo, mo yìn ọ́ lógo, mo yìn ọ́. Dúpẹ́ fún ògo rẹ̀ lórí ayé rẹ̀. Dúpẹ́ fún ògo rẹ̀ lórí ayé ọmọ rẹ̀ gbogbo. Olúwo ṣeun. Kábíyèsí mi o. Kábíyèsí o ṣé o. Kábíyèsí ńlá o ṣé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹgbẹ̀rún ahọ́n kan ò lè tó láti yìn. A thousand tongues, a thousand tongues is not enough to worship God. Thousand tongues is not enough to praise Him for great things that He has done for you and for me. Fún ńlá tó lè ṣe fún èmi àti rẹ. Thousand tongues is not enough. Just so lift a voice and bless Him. Gbọ́ fún oore ọ̀fẹ́ yìí, Olúwa ṣeun fún iṣẹ́ ìyanu wọ Jésù. Fún iṣẹ́ ìyanu wọ Jésù. Lórí ayé mi o ṣeun.
Jésù, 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 Jésù ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè sẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwo ṣeun. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́. Èmi ò bá lẹ́gbẹ̀rún ahọ́n fún yín olùgbàlà. Ògo Ọlọ́run ọba mi. Ìṣẹ́gun orí rẹ̀. Jésù tó sọ̀rọ̀ mi dayọ̀. Èyí tó mú ìbànújẹ́ tán. Jésù ṣé o. Ẹ wólẹ̀ fọba ológo jùlọ. Ẹ kọrin ipá àti ìfẹ́ rẹ̀. Aláàbò wa ní àtẹnigbani. Ògbénu ògo ẹlẹ́rù ìyìn. Ẹ wólẹ̀ fọ́ba wa ológo jùlọ. Ẹ kọrin ipá àti ìfẹ́ rẹ̀. Bàbá, èmi balẹ̀ gbẹ̀rún fún olùgbàlà. Kábíyèsí o ṣé o. Ògo Ọlọ́run ọba mi. Ìṣẹ́gun oore rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bàbá, gbogbo ayé gbé Jésù ga. Áńgẹ́lì ẹ wólẹ̀ fún. Áńgẹ́lì ẹ wólẹ̀ fún. Ẹmú adé ọba arẹwà. Ṣe lọ́ba, àṣìṣe lọ́ba, ṣe lọ́ba àwọn ọba, ṣe lọ́ba àwọn ọba. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tẹ. Ṣe lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn bá o, ọwọ́ rẹ̀ ṣe lọ́ba, lọ́ba o, alágbára o, lọ́ba o, àwọn bá o, kábíyèsí o ṣé o, Olódùmarè, alágbára o, gíga o, bàbá mi, o ṣé lórí ọmọ o, o ṣé lórí aya sẹ́, abániṣe o, adúpẹ́, o ṣé Olódùmarè, Ọlọ́run wa, lórí iṣẹ́ o mà tóbi ní gbogbo ọ̀nà, ó ga lọ́pọ̀lọpọ̀. O bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ai! Kábíyèsí o ṣé o, Olódùmarè. Bàbá ṣe lọ́ba, lọ́ba o, lórí ọmọ rẹ, lọ́ba o, àwọn bá o, bóyá bóyá ṣe lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn bá o, Olúwa dá mi sí dòní o. Mo dẹ́ni ìgbàlà, bàbá, mo bọ́ lọ́wọ́ òṣì láyé. Mo yìn bàbá lógo, ọwọ́ rẹ̀ dà bàbá mímọ́. Olúwa dá mi sí dòní o, alágbára gíga. Mo dẹ́ni ìgbàlà, ó ṣé bàbá mi o.
Láyé. Óyá, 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 óyá. Mo yin Bàbá lógo. Ọwọ́ rẹ̀ dà? Olúwa dá mi sí dòní o. Mo dẹ́ni ìgbàlà, ó ra ayé mi padà, Ọlọ́run ni. Ó bọ́ lọ́wọ́ òṣì láyé, mo bọ́ pátápátápátá. Mo yin Bàbá lógo. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Olúwa dá mi sí dòní o, alágbára, mo yọ̀. Mo dẹ́ni ìgbàlà, kábíyèsí, mo gbé ọ̀gá bàbá mi. Ó bọ́ òṣì láyé. Mo yin Bàbá lógo, ìwọ ni ó máa sìn. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Ìwọ làwa ó máa bọ̀. Ìwọ tó fẹ́ wà lá ó máa sìn títí. Olúwa olóore wa, wọ́n ló yọ wá ní jẹ̀kùn ayé. Mímọ́ lógo ọlá rẹ̀, Bàbá. Bàbá, ìwọ la ó máa sìn ní gbogbo ọ̀nà. Bàbá, ìwọ la ó máa bọ̀ o. Ìwọ tó fẹ́ wà lá ó máa sìn títí. Mímọ́ lógo ọlá rẹ̀. Bàbá, bàbá, ìwọ la ó máa sìn. Olódùmarè, mo gbé ọ̀gá. Bàbá, ìwọ la ó máa bọ̀ o. Ìwọ tó fẹ́ wà lá ó máa sìn títí. Mímọ́ lógo ọlá rẹ̀. Ó Bàbá, Olúwa ẹ ṣé. Olúwa ẹ ṣé. Oore rẹ̀ pọ̀ lórí mi. Olúwa ẹ ṣé. Ọlọ́run ò ṣe bàbá mi. Olúwa ẹ ṣé. Mo dúpẹ́, mo yìn ọ́ lógo sẹ́ o. Olúwa ẹ ṣé. Oore rẹ̀ pọ̀ lórí mi. Olúwa ẹ ṣé. Ó yá, mo dúpẹ́ Ọlọ́run. Olúwa ẹ ṣé. Olúwa ẹ ṣé. Bàbá, oore rẹ̀ pọ̀ lórí mi. Olúwa ẹ ṣé. Oore rẹ̀ pọ̀ jù. Bàbá mímọ́, oore rẹ̀ pọ̀ lórí mi. Olúwa ẹ ṣé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run o ṣeun o. Dúpẹ́ lọ́wọ́ Jésù kò ṣe. Ẹni mọ Ísírẹ́lì, mo yìn ọ́ fún iṣẹ́ agbára rẹ lórí ayé. Ibi tó bá ayé mi dé, ibi tó sì ń bá ayé mi lọ. Somebody lift your voice and thank him. Ẹni mọ Ísírẹ́lì, mo yìn ọ́ fún ìrìn àjò mi gbogbo. Give him praise for ọwọ́ àánú ńlá, fún ọwọ́ àánú agbára ìwọ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Olúwo ṣeun. Olúwo ṣeun fún iṣẹ́ ìyanu ńlá. Olúwo ṣeun fún iṣẹ́ ògo ńlá. Olùgbàlà o ṣeun. Kábíyèsí o ṣeun. Dúpẹ́ fún iṣẹ́ agbára rẹ̀ lórí ayé rẹ̀. Olóore mi ò máa ṣe. Olùgbàlà ọba mi. Ènìyàn bá máa yin Jésù fún iṣẹ́ ìyanu àtòrí rẹ̀. Somebody lift your voice and bless the Lord. Kàkà kó gbóhùn rẹ̀ sókè kó yin Ọlọ́run láàárọ̀ yìí. Ọba tó pọ̀ nípa ti agbára. Jésù ṣó. Jésù ṣó. Jésù ṣó. Olùgbàlà ó ṣé. Olùgbàlà ó ṣé. Ọlọ́run Ísírẹ́lì ó ṣé. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, let's just begin to ask the Lord for forgiveness of all our sins. Let's ask Him to forgive us every sin Every iniquity in our heart. Ẹ ká sọ fún Jésù sẹ́ kó dárí gbogbo ẹ̀ṣẹ̀ wa jì wá. In every area that we have sinned against the word of Him. Ibi tá a ti ṣẹ̀ sí ọ̀rọ̀ rẹ̀. That we have sinned against the word of God. That ṣẹ̀ sí ọ̀rọ̀ Ọlọ́run. Let's ask Him, my Lord and my God, forgive me all my sin, cleanse me from all my iniquity. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, kó o sì gbà mí lọ́wọ́ ẹ̀ṣẹ̀ mi gbogbo. Lift your voice and ask the Lord to forgive every sin that may be. Ọlọ́run, gbogbo ẹ̀ṣẹ̀ tó lè jẹ́ o. Ọlọ́run, dáríjì mi. Ask Him to cleanse you. Ó yá, wẹ̀ mí. Ask Him to wash you. Ó yá, wẹ̀ mí. In your blood, O Lord. Nínú ẹ̀jẹ̀ rẹ. Olúwa, wẹ̀ mí. Lord, fi ẹ̀jẹ̀ rẹ ńlá rẹ wẹ̀ mí. Ask Him to wash your life with His blood right now. Olúwa, fi ẹ̀jẹ̀ ńlá rẹ wẹ̀ mí. Ask Him to wash your life. Olúwa, wẹ̀ mí, tú ayé mi ṣe. Ask Him to reform, to transform your life. Olúwa, tú ayé mi ṣe. Ìdí tí mo fi wá sọ́dọ̀ ẹ láàárọ̀ yìí, tú ọkàn mi ṣe. Make my heart the heart for you. Ẹ jẹ́ kí ọkàn mi kó jẹ́ ti ìwọ Ọlọ́run. Jẹ́ kí gbogbo ẹran ara nínú ayé mi kó dòkú. Let the flesh in me, ẹran ara nínú mi, the thought of flesh, èrò ẹran ara, the act of flesh, ìṣe ẹran ara kó dòkú. That your spirit to be alive. Kí ẹ̀mí tiẹ̀ kó di ààyè. Ó yá, ọmọ Ọlọ́run, lanu kó gbàdúrà. Ẹ̀mí Ọlọ́run kó di ààyè nínú mi. In the name of Jesus. Ẹ̀mí Ọlọ́run kó bẹ̀rẹ̀ sí darí ayé mi. Somebody pray, that's what you need. To begin to lead you, to begin to direct you. Ẹ̀mí Ọlọ́run di ààyè nínú mi. Ẹ̀mí Ọlọ́run bẹ̀rẹ̀ sí darí mi. Somebody pray that the Spirit of God begin to lead you. Kó bẹ̀rẹ̀ sí darí ayé rẹ lọ́wọ́lọ́wọ́. Ẹ pe orúkọ Jésù. Kó bẹ̀rẹ̀ sí darí ọkàn rẹ. Ọlọ́run, jẹ́ kí ẹ̀mí rẹ lónìí begin to lead my life. Kó bẹ̀rẹ̀ sí darí ayé mi. Let the Spirit of God, ẹ̀mí Ọlọ́run, kó bẹ̀rẹ̀ sí darí ọkàn rẹ lónìí. Let the Spirit of the living God, ẹ̀mí Ọlọ́run alààyè, darí ọkàn mi láti sísìn lọ. Begin to lead my heart. Bẹ̀rẹ̀ sí darí ọkàn mi. Begin to lead my heart. Bẹ̀rẹ̀ sí darí ọkàn mi. Begin to guide my heart. Bẹ̀rẹ̀ sí darí ọkàn mi. Begin to rule over my heart. Kó bẹ̀rẹ̀ sí jọba nú ọkàn rẹ. Kó orúkọ Jésù dáadáa. Kí ẹ̀mí Ọlọ́run alààyè, the Spirit of the living God, kó wá láti wá ṣe àkóso, to come to rule. Kó wá láti wá ṣe ìjọba, to come to reign. Kó wá láti wá jọba. Ìkàpàrúsàtà kàpàyàdé masodo branda talikatayabo. Ẹ pe orúkọ Jésù. Ìwọ ẹ̀mí, máa bọ̀, máa bọ̀, máa bọ̀ wá fún mi lágbára lónìí. Ẹ̀mí máa bọ̀. Ask the Spirit of God to come and help you. Ẹ ká béèrè fún ẹ̀mí Ọlọ́run yìí to come to lift you up, láti wá gbé ayé rẹ sókè. The Spirit of the living God, ẹ̀mí Ọlọ́run alààyè, come this morning. Wá láàárọ̀ yìí, wá tó wá tú orí mi ṣe. Orúkọ Jésù dáadáa. Ó yá, ó yá, ó yá, ó yá. Kó wá tú orí rẹ ṣe lórí ọmọ. Màálè kó ra bàtáyà. Ìwọ ẹ̀mí, wá tú ọkàn mi ṣe. Ẹ̀mí, wá tú ìjọba ọkàn mi ṣe. Orúkọ Jésù sẹ́. Wọ agbára ẹ̀mí mọ́ yìí máa bọ̀. Ayé mi fẹ́ gba agbára. Wọ̀ mí ní agbára. Orí mi fẹ́ gba agbára. Wọ̀ mí ní agbára. Ọlọ́run, lanu kó gbàdúrà. Kí agbára Ọlọ́run kó bà lé ayé rẹ. Kí ìmísí ńlá látòkè ọ̀run wá kó bà lé ọkàn rẹ lónìí. Ó yá, gbé ayé mi wọ̀. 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 Orúkọ Jésù. Ó yá, gbé ayé mi wọ̀. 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 Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ̀mí Mímọ́, wọnú mi lọ. Ẹ̀mí Mímọ́, wọnú mi lọ. Sọ bẹ́ẹ̀. Ẹ̀mí Mímọ́, wọnú mi lọ. Ẹ̀mí Mímọ́, gbogbo ẹ̀mí kẹ́mí kó jáde. Mímọ́, wọnú mi lọ. Mímọ́, wọ, ó yá, wọnú mi. Mímọ́, wọnú mi lọ. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá o. Ẹ̀mí Mímọ́, wọnú mi lọ. Gbàgbára. Mímọ́, wọnú mi lọ. Wọnú mi. Bàbá mímọ́, wọnú mi lọ. Ó yá, ó yá, ó yá, lórúkọ Ọ̀fẹ́ tó pọ̀ fún mi. Mímá ó yá kó kúnnú mi. Àní kó gbàdúrà. Ẹ̀mí mímá wọnú mi lọ, wọnú mi. Mímá wọ ẹ̀mí Ọlọ́run kí ọkàn mi ṣípayá. Ó yá, wọlé wá. Mímá wọnú mi lọ. Ẹ̀mí mímá wọnú mi lọ. Ẹ̀mí mímá ìnànànànà mímá ai ai sata mímá wọnú mi lọ. Mo ṣe kọrin ohun méjì mo rí. Ìkíní, mo rí ìgò omi, kò ṣe ìgò plastic omi. Mo rí pé omi wà náà ṣùgbọ́n kò kún. Omi wà nù bottle yẹn, bottle yẹn fẹ́ keg, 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 keg. Omi wà náà ṣùgbọ́n kò kún. Ìkejì, mo rí pé ọwọ́ ìbọn, mo rí pé ìbọn dojúkọ ẹ o. Hallelujah. Ẹ kú orúkọ Jésù. Olúwa, jẹ́ kí agbára rẹ kúnnú mi àkúnwá sílẹ̀ ni. Empower me in the fullness of your, oh God. Empower my life in the fullness of you. Ìwọ Ọlọ́run, empower me in the fullness of you. Jẹ́ kí agbára rẹ kó kún ó ní agbo mi ó sì kún àkúnwá sílẹ̀. Either overflow of God's grace. Olúwa, jẹ́ kí agbára rẹ kó kúnnú ayé mi ní àkúnwá sílẹ̀. Overflow of God's grace. Lift your voice and pray to God that your life must overflow of His grace, not right now. Ago mi kó kún àkúnwá sílẹ̀. Ọlọ́run, lanu kó gbàdúrà. Ago mi kó kún àkúnwá sílẹ̀. Agbára ìwọ Ọlọ́run lórúkọ Jésù wọnú ayé mi. Wọlé wá, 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 wọnú ọkàn mi. Agbára tó fi lè borí nù. That's the key to your victory. Agbára tó lè mú yàn borí rè. That is the key to your open doors. Ọ̀nà agbára láti lànà rèé. Ó yá, wọnú ayé mi. Ọkọ mi gbàgbára o. Aya mi gbàgbára o. Ẹ̀yin ọmọ mi, ẹ gbàgbára. Ní orúkọ Jésù. Orí yín ò gbúdọ̀ gbàbọ̀dè. Ó yá, lórúkọ Jésù. Ìwà ayé mi gbàgbára. Ìpín mi gbàgbára. Iṣẹ́ mi gbàgbára. Pray for that power to fill you right now. Tell that your life should be empowered in the name of Jesus by the power of the Lord. Ẹ gbé ayé mi wọ̀. Ẹ gbé ìpín mi wọ̀. Ẹ sọ mi dára gbára. Ẹ sọ mi dára gbára. Nínú rẹ bàbá. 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 Porúkọ Jésù. Sọ mi di alágbára. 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 Olúwa, gbé mi wọ̀ bí iná ni. Jẹ́ ń di iná. Gbé mi wọ̀ kí n di kò ṣeé wò lójú, kí n di kò ṣeé pa. Ó yá, ó yá, tọmọtọmọ. Màsọ́ tòtòyà. The Lord should make you untouchable, unreachable by the power. Ikatayabo ikafalu santelia. Tell Lord to make you untouchable for the camp of enemy, unlookable for the ikatayabo kapa, for the camp of enemy. Ẹ sọ mi lágbára. Ẹ gbé ayé mi wọ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù kejì. Gbogbo agbára tó dojú ìjà kọ mí, gbogbo ènìyàn tó dojú ìjà kọ ayé mi, ẹni tán nàbọ́n sí ojú ìjà náà, ẹ pé orúkọ Jésù. Olúwa, dìde fún ìjà àgbèjà mi lónìí. Ask the Lord to arise for your help. Gbogbo agbára tó dojú ìjà kọ ayé rẹ, every power ikatayabo kapayaba that want to fight against your life, gbogbo ipá tó fẹ́ dojú ìjà kọ ayé mi, Olúwa dé fún ìrànlọ́wọ́ mi. Olúwa dé fún ìgbèníjà mi. Ẹ pe orúkọ Jésù. Olúwa dìde fún ìrànlọ́wọ́ mi. Olúwa dìde fún ìgbèjà mi. Ẹ pe orúkọ Jésù dáadáa. Masanda yẹ kàtàlẹ́bò lè prendo sótekelebo. Olúwa dìde fún ìgbèjà mi. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ẹni máa Ísírẹ́lì, dìde fún ìgbèjà ayé mi. Pe orúkọ Jésù dáadáa. Olúwa dìde fún ìgbèjà mi lónìí. Ask the Lord Jehovah God to arise for your help. Ẹ pe orúkọ Jésù. Arise for my help, O God. Olúwa dìde fún ìgbèjà mi láti ràn mí lọ láti borí ogun. Pe orúkọ Jésù dáadáa.
Olúwa, dìde fún ìgbèjà ayé mi láti dá ẹ̀tọ́ ayé mi padà ní orúkọ Jésù. Olúwa, dìde fún ìgbèjà mi lọ́wọ́ ogun tí ayé gbé tì mí ní orúkọ Jésù. Masandalabakaba, lọ́wọ́ ogun ènìyàn, lọ́wọ́ ogun ẹ̀jẹ̀ ní orúkọ Jésù. Olúwa, dìde fún ìgbèjà mi. Somebody pray. The Lord Jehovah God to arise to fight for you in the name of Jesus. Olúwa, dìde fún ìgbèjà mi to put every works of enemy to shame. Láti fi gbogbo ọ̀nà ọ̀sá, gbogbo ọ̀nà tí ọ̀tá fẹ́ gbà lórí ayé mi, kó sọ́ di ìtìjú. Somebody open your heart to God. Ẹ̀yà kan lánàá kó gbàdúrà that Jehovah God should arise for your help today. Fún ìgbèjà ayé rẹ, ẹ gbè mí níjà. Ó wá gbà tí ń bá mi jà, ẹ gbè mí níjà lọ́wọ́ ogun tó ń tẹ̀lé mi kiri. From that voice that been following your life, that is holding your life down. Ika parosate. Somebody pray. Lánàá kó gbàdúrà sẹ́. Tell the Lord, the Lord Jehovah God to arise to fight for your battle, to arise to fight for your battle, to arise in Jesus' name. We pray. Do you know the funniest thing? Everyone has a battle. Gbogbo yẹn lógun. Ṣùgbọ́n kógun rẹ má borí rẹ ni. That your battle should not defeat you. That you should defeat your battle. That's the main thing. There is no one on this face of earth that don't have a battle. Even though àwọn tó tó wà ní òkùnkùn gangan, those in darkness also. That's ẹlòmíì fi wá gbára ká ayé má bàa ká. Ẹlòmíì máa dágbára wò lára rẹ̀. They will test it. A power in the life, in someone's life. Ẹ pe orúkọ Jésù dẹ̀. I want to call the name of Jesus. Deliver me from every battle of my life. Olúwa, gbà mí lọ́wọ́ ogun mi pápátá. Ogun àṣetì yẹn, that battle of failure, that battle of stagnancy, that battle of disappointment in my life today. Nínú ayé mi lónìí, let it be totally removed. Olúwa, mú kúrò pátápátá. That battle that delay my progress. Ìjà yẹn, ogun yẹn, èyí tó dá ayé mi dúró, that delay my success. Èyí tó dá ìbùkún mi dúró. Ẹ lanu, ẹ gbàdúrà. Call the name of Jesus. Olúwa, gbà mí lọ́wọ́ ogun ayé mi. Deliver me from the battle of my life. Ẹ gbè mí níjà. Anda yakasata. Somebody pray that Lord God of heaven to deliver your life from the battle of your life. Sitata borosate. Somebody pray. Ẹ gbà mí lọ́wọ́ ogun ayé mi, from the battle of my life. Orúkọ Jésù, kí Ọlọ́run kó gbà ọ́ lọ́wọ́ ogun rẹ lónìí. Mohala bakatakata lè sọ́ńtò prendetele. Ẹ gbà mí lọ́wọ́ ogun ayé mi. Deliver me from that battle. Ẹ tú mi sílẹ̀ lọ́wọ́ ogun ìran tó dó tì mí. From the battle of generation battle over your life. Ẹ tú mi sílẹ̀ lọ́wọ́ ogun èèyàn tó dó ti ayé mi. Mọ́lọ́run lánàá kó gbàdúrà. Ẹ gbà mí lọ́wọ́ ogun mi láàárọ̀ yìí o. Ẹ gbà mí lọ́wọ́ alẹ́ ní ká tí ń lé mi ká. Deliver me from the one that is been pursuing my life. Ẹ gbà mí lọ́wọ́ ohun tó ń tẹ̀lé mi kiri. Deliver me from that thing that is following me around. Ohun tó ń tẹ̀lé ẹ kiri. Àìníṣẹ́ ni, àìráláàánú ni tó ń tẹ̀lé ẹ kiri. That thing that been following your life. Ẹ pe orúkọ Jésù. The Lord God of heaven to deliver you. Ẹ tú mi sílẹ̀. Deliver me. Ikapapo sate. Set me free. Ẹ tú mi sílẹ̀. Ní orúkọ Jésù. Set me free. Ẹ tú mi sílẹ̀. Set me free. Ẹ gbè mí níjà. Fight for me. Ẹ tú mi sílẹ̀. Ní orúkọ Jésù. Ẹ gbè mí níjà. Níbi tí ayé dè ìpín mi mọ́. Ní orúkọ Jésù. Níbi tí ayé dè ìpín mi mọ́. Ó yá, ó yá, ó yá, ó yá, màmá. Masoto yabo. Where your dream have been tied down. Orúkọ Jésù. Where your dream have been tied down. Ma'alaba tó tekele bokapa. Losondo brendede. Where your dream have been tied down. Orúkọ Jésù dáadáa. Ó yá, ó yá, ó yá, ó yá. Where your dream have been tied down. Orúkọ Jésù. Ẹ tú ayé mi sílẹ̀. Deliver my life. Deliver my life. Deliver my life. Deliver my life. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, àmín. Ẹ porúkọ Jésù. Every arrows of enemy. Gbogbo ọfà ọ̀tá. The arrows of enemy is not only about headache alone. It's not about a pain in your body. We thought, oh, the arrows of enemy, pain in the body, pain. No, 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 no. Ó jù yẹn lọ. Ọfà ọ̀tá, the arrows of enemy can be failure, stagnancy, no unfavored. Kí èèyàn má ra láàánú, ọfà náà ni. A frustrated life, It can be arrow of enemies where you are doing things, this is not possible. You start business, that business is moving. Laying your hand on things in life, and people will just lay their hand and things will just move forward like that. And when you lay your own hand, when it's your own turn, it's something else. But tó bá ti kọ àkókò tiẹ̀, it's something else that you can't able to get it done. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ìwọ ọfà ọ̀tá yìí, these arrows of enemies. Ìwọ ọfà ọ̀tá nínú ayé mi lónìí. The arrows of enemy. When the arrows of enemy is removed, tí ọfà ọ̀tá yẹn bá ti jáde, ó rí i pé ọ̀nà yẹn á là, and your doors will just open. Ó rí i pé aláàánú yóò tọ̀ wá. Ẹ pe orúkọ Jésù, gbogbo ènìyàn. Everyone call the name of Jesus. Ìwọ ọfà yìí, this arrow in my life, nínú ayé mi. Ìwọ ọfà yìí, this arrow that has been following me around, tó o ti ń tẹ̀lé mi kiri, òpin dé bẹ́ẹ̀ lónìí. Ma eliabaka ṣàtàyàbọ̀. Your end has come tonight, this morning. Òpin dé bẹ́ẹ̀ lónìí. Orúkọ Jésù. Ó yá, yá, yá. Olúwa, gbé ọfà ọ̀tá yìí mì. Swallow it, O God. Gbé mì, bàbá, ní orúkọ Jésù. Ìwọ ọfà ọ̀tá ní gbogbo ọ̀nà. The arrows of enemy in any form in my life. Olúwa bọ̀ wí o. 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 Ìwọ ọfà ọ̀tá, the arrows of enemy nínú ayé mi lónìí. Ìwọ ọfà ọ̀tá lórí iṣẹ́ mi lónìí. The arrows of enemy in my life. The arrows of enemy in my home. The arrows of enemy in my marriage. Orúkọ Jésù. Ìwọ ọfà ọ̀tá tó dáyé mi gúnlẹ̀, ní orúkọ Jésù, come out in the name of Jesus. Jáde ní orúkọ Jésù. Jáde, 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 jáde. Come out, come out, come out. Jáde, jáde, jáde. Come out, come out. Ìwọ ọfà ọ̀tá, ìkà pàpà tó tẹ yàrá. Ìwọ ọfà ọ̀tá nínú àná tó jẹ́ ẹrọ́mọ bí, that not let you have a child. Masitelebokaba matoto dikaba. Ìwọ ọfà ọ̀tá leperosata. Gbogbo ọfà ọ̀tá, every arrows of every negative voice, gbogbo ọ̀rọ̀ èpè olórí ayé mi, ó yá, parẹ́ lónìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Máa sí tẹ̀tẹ̀lébò orúkọ Jésù dáadáa. It's time, oh God. It's time, oh God, to help me. Olúwa, ràn mí lọ́wọ́. That's what that Lord should come and help you. Wá ràn ayé mi lọ́wọ́ o. Èdùmàrè, gbéṣẹ́ rẹ dìde. Oh, that God should come and help you. Wá ràn mí lọ́wọ́ lóhun tí mo ń wá kiri, bàbá. Olúwa, ràn ayé mi lọ́wọ́. Èdùmàrè, gbéṣẹ́ rẹ dìde o. Olúwa, ràn iṣẹ́ mi lọ́wọ́ o. Olúwa, ràn ayé mi lọ́wọ́. Èdùmàrè, gbéṣẹ́ rẹ dìde o. Ó yá, ó yá, ọmọ Ọlọ́run, gbàdúrà. Wá ràn mí lọ́wọ́, Ọlọ́run mi. Wá ràn ayé mi lọ́wọ́. Èdùmàrè, gbéṣẹ́ rẹ dìde o. Lórí ayé àwọn èèyàn yìí. Ọlọ́run, dìde lórí iṣẹ́ àwọn èèyàn yìí. Jẹ́wọ́ agbára rẹ. Let Jehovah God manifest his power in your life, in your home, in every areas of your life. Olúwa, ràn iṣẹ́ mi lọ́wọ́. Wá ràn ilé mi lọ́wọ́. Èdùmàrè, gbéṣẹ́ rẹ dìde o. Ó yá, Ọlọ́run bàbá, wá ràn mí lọ́wọ́. Ojú ò gbúdọ̀ tì mí. Wá ràn mí lọ́wọ́. Èdùmàrè, gbéṣẹ́ rẹ dìde o. Ask the Lord kó ràn ayé rẹ lọ́wọ́, kó ràn ọmọ rẹ lọ́wọ́. Ó yá, kó ràn ayé rẹ lọ́wọ́, kó ràn iṣẹ́ rẹ lọ́wọ́ o. Ó yá, ó yá, wá ràn mí lọ́wọ́. Wá ràn iṣẹ́ mi lọ́wọ́ o. Èdùmàrè, gbéṣẹ́ rẹ dìde o.
Bàbá Èdùmàrè gbéṣẹ́ rẹ̀ dìde. Ask the Lord. Èdùmàrè gbéṣẹ́ rẹ̀ dìde. O ẹ porúkọ Jésù. Olúwa ràn mí lọ́wọ́. Ask the Lord to help you. He's the only one that can help you. You see the effort that you have put on, you have put in, and you see where the effort have landed you. Ibi tó bọ́ dé. But you need the help of heaven. Mo ní ìdìrànlọ́wọ́ ọ̀run lónìí. Ẹ ràn mí lọ́wọ́. Ẹ ràn mí lọ́wọ́ kẹ́ ẹ gbé mi síbi tó yẹ kí n wà láyé. Help me to position where I supposed to be. Ẹ ràn mí lọ́wọ́ láti ní ohun tó yẹ kó ti ní. Things that you supposed to have had. Things tó yẹ kó ti jẹ́ tiẹ̀. And the enemy is robbing you of it. Ẹ ràn mí láti gbẹ ẹ̀tọ́ mi fún mi. In the name of Jesus. Olúwa ràn mí láti tú ayé mi ṣe. Ẹ gbogbo ègún, gbogbo ọ̀rọ̀ èpè, gbogbo tó yàtọ̀ sí ògo ìwọ Ọlọ́run. Ìkàpàpọ̀sọ tó lè kalaba. Ẹ̀yin ogun ọ̀run, ẹ mú kó. Ask him to help you. Ẹ ràn mí lọ́wọ́ kẹ́ gbè mí níjà. Porúkọ Jésù dáadáa. Ó dá kí ire bá ẹ lọ́dún ọ̀yàn. In this month, great thing must happen for you. In this month, good thing must come your way. Ó dá kí ire Ọlọ́run kó wá bọ̀ ọ́nú oṣù yìí. Ní orúkọ Jésù, great things of God must come to you. Ó dá kí wọn náà ní ẹ̀rí tiẹ̀. Your life must have testimony. Ó dá kí ohun tí ayé ti gbà lọ kó padà wá fún ọ. But everything that enemy have robbed your life must be returned this hour. Ẹ pe orúkọ Jésù. Great thing must begin. Ó dá kí oore kó bẹ̀rẹ̀ fún ọ. Ó yẹ ràn mí lọ́wọ́. Ẹ gbè mí níjà. Ẹ ràn mí lọ́wọ́. Ẹ tú orí mi ṣe. Ẹ ràn mí lọ́wọ́. Ẹ gbẹ̀tọ́ mi fún mi. Porúkọ Jésù dáadáa. Ìrànlọ́wọ́ látòkè ọ̀run wá. Dé fún ayé mi. Máa bọ̀ wá, máa bọ̀ wá, máa bọ̀ wá, máa bọ̀ wá, máa bọ̀ wá. Come, come, come. Máa bọ̀ wá lórí ilé mi. Máa bọ̀ wá lórí ọ̀nà mi. Máa bọ̀ wá lórí ìyá mi. Máa bọ̀ wá lórí ilé mi. Máa bọ̀ wá, Olùgbàlà. Máa bọ̀ wá, Olùgbàlà. Máa bọ̀ wá, Olùgbàlà. Porúkọ Jésù dáadáa. Let the help of God come to locate you. Let the help of God come to find you. Ó yẹ wá ran ayé mi lọ́wọ́. Come to help me, O God. Ikapapo sataha. Come to help me, O God, to possess my possession. Láti gba ohun tó tọ́ sí mi láyé. Ikaparosate. Ask Lord to come to help you. Olúwa ràn mí lọ́wọ́ kó dá oore padà sínú ayé mi. In Jesus' name we pray. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Tell the name of Jesus Christ. Say, "Father, it's time, O God. Àkókò ti tó. Crown me with your glory. Ẹ dé mi ládé ògo tiẹ̀. Àkókò ti tó, my time." You see, everything is a season and time. As you see, everything is season and time. Don't let my season be lost. Don't let me there. Don't let enemy rob me of my season. Don't let enemy rob me of my season. Ọ̀tá má jẹ́ jà mí lólè àkókò mi láyé. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Ọ̀tá má jẹ́ ó jà mí lólè ẹ̀tọ́ mi. That the enemy will not should not rob me. Don't allow enemy to rob me of my blessing. Don't allow the enemy to rob me of what belongs to me. Ẹ má gbé má fàyè sílẹ̀ that the enemy to prevail. Kí ọ̀tá má ṣògo lórí ayé mi. Ah, kí má dẹni yẹ̀yẹ́. Ó yá dama ó sàtà. Ó raba tún tẹ̀lé boko pàyẹ́wò. Porúkọ Jésù dáadáa. Béèrè fún ìrànlọ́wọ́ ọ̀run. Come to help me, O God. Porúkọ Jésù. Wá ràn mí lọ́wọ́. Olùgbàlà. Wá ràn mí lọ́wọ́. Olùgbàlà. Wá ràn mí lọ́wọ́. Olùgbàlà. Wá ràn ayé mi lọ́wọ́. Olùgbàlà. Wá ràn iṣẹ́ mi lọ́wọ́. Come to help me. Wọ́n lọ béèrè fún ìrànlọ́wọ́ lọ́run. Ní gbogbo ọ̀nà rẹ gbogbo. Ní orúkọ Jésù. Olúwa ràn mí lọ́wọ́. Ẹ̀tọ́ mi kó padà wá. Olúwa ràn mí lọ́wọ́. Ìṣẹ́gun mi kó bẹ̀rẹ̀. Let all what that belongs to me come quickly. Olúwa ràn mí lọ́wọ́. Kémi náà ní ẹ̀rí. That my life is full of testimony. Porúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. If you have not yet be a blessing, but tó o ti ṣe àkíní yẹn, ó yá, mo fẹ́ kó o ṣe ẹ̀ lọ́wọ́lọ́wọ́. Remember, ẹ̀yẹ pọ́nmọ́nìkẹ́, remember you send them to your friends that ẹ rán àwọn èèyàn létí. Yeah, come on, ó yẹ ká ṣe. As you are doing it, the Lord will bless you. Do it, do it. Ó ṣe pàtàkì. Psalm 42 says, he said, "As the hart panted after the water brooks, so my heart panted, my soul after thee, O Lord. So my soul panted after thee, O Lord." He said, "My soul thirsts for God, for the living God.
When shall I come and appear before him? Look at it. He said, "My tears have been my meat." Ẹkún ti di oúnjẹ. The tears has been the meat now. Why the tears is it has been the meat? Because you are not where you're supposed to be. And when someone is not where he's supposed to be, there's no way he can't fit in. Things can't sound so sweet because you are not where you're supposed to be. You see between your wà. He said, "My tears have been my meat day and night." Ẹkún ti jẹ́ ẹkún mi, ó ti wá di oúnjẹ o. Is that what the plans of God for you? That your tears should be your meat? That's not, that's the opposite. That's not the plans of God for our life, that our tears to be our meat. He said, where shall I we say, and when they continue to say unto me, wọ́n sọ pé gbogbo èèyàn wá ń sọ bẹ́ẹ̀ pé, "Ah, I thought you say you're a Christian." "Yes, I'm a child of God." "Ah, I thought you say you are a child of God." You say, "Yes, I'm a child of God." Now, once you identify, are you a Christian? When they look at your life, they are going somewhere with it. Are you a Christian? Yeah, I'm a Christian. I'm a child of God. I belong to. Now, it's a way. Now, the question, after they are asking and you have identified yourself to be, now, wọ́n wá béèrè, where Ọlọ́run ẹ wá ń kọ́ yẹn, where is your God? Ẹ pe orúkọ Jésù tẹ wá. Call the name of Jesus Christ. Take away my tears tonight. Láàárọ̀ yìí. Lord, take away my tears. Olúwa gbẹkún gbomijé gbogbo omijé mi. That place, say, "My tears has been my meat." Ẹkún ti di oúnjẹ. Àti ẹkún bá ti di oúnjẹ is not the right thing. Ẹkún ò gbọdọ̀ di oúnjẹ fún èèyàn. Ẹ pe orúkọ Jésù, màmá. Call the name of Jesus. Take away my tears. Lord, take away my tears. Ẹ gbẹ́kún mi. Take away my tears. In that area that you have been crying, tell him, Olúwa, mò ń sọkún. Àti ọmọ ni, a child. Ika papa sotoyaba. Sọ fún Jésù, ó yá gbẹ́kún mi lónìí. Olúwa fún mi ní ìtúsílẹ̀. Olúwa gbẹ́kún mi lónìí. Take away my tears. I don't know that area that you have been crying. I don't know that area that you have been struggling. Porúkọ Jésù dáadáa. Ọlọ́run lànà ó gbàdúrà. Take away the tears of my life. Ẹ mú ẹkún mi kúrò. Ika papa sẹ́tìlẹ̀bọ̀. And give me the joy. Ẹ fún mi ní ayọ̀. And give me the success. Ẹ fún mi ní àṣeyọrí. And give me the great things. Ẹ fún mi lóhun tó dáa lọ́pọ̀lọpọ̀. And lift me up for great things. Ẹ fà mí dìde fún rere. Ẹ gbẹ́kún mi lónìí. Ní orúkọ Jésù. Ọlọ́run alààyè. Where their tears have been their meat. Father, this morning, settle that. That's why they are here. Ola nana mansate. Olúwa yanjú ẹ̀ lónìí. Where your tears have been your meat, day and night, in the name of Jesus. Olúwa yanjú ẹ̀. Father, settle it right now. Makaparosate. Where your tears have been your meat. Father, reverse the irreversible. Ó yá yí ohun gbogbo padà lọ́rọ̀. Turn it around. Porúkọ Jésù. Turn it around. Lord Almighty. Ẹ yí ohun gbogbo padà. Ẹ dá ìgbà mi padà fún mi. Restore my time back to me. Ní orúkọ Jésù. Where your tears have been your meat, day and night. Heaven revive you. Heaven change your story. Heaven visit you. Olúwa bẹ̀ wò. Olúwa bẹ̀ yín wò. Olúwa nu omijé yín lónìí. Gbogbo tí omijé ti dẹkún. Màsáì tàyàbà. Gbogbo tí omijé ti di oúnjẹ. Mọ̀sọ́ tòlíyàbò. Gbogbo tó mú ọ̀nà àti oúnjẹ òrònú. Olùgbàlà yí padà. The Lord change it. In the name of Jesus. Heaven visit you. Olúwa bẹ̀ yín wò. Olúwa bẹ̀ yín wò. Yíká papasa. Let Jehovah God visit you and give you that joy of your heart. In Jesus' name we pray. Let everyone say amen. Even if you are on chance of blessing, I want you to say amen. I believe everyone can hear me, right? Okay. Hallelujah. Hallelujah. The Lord must take away your tears. Sometimes you don't feel like some people will let you cry. They're just for it. They are just aim Your life just to show you pepper. But Jehovah God will turn it around. Where tears has been your mate day and night. In that area that you are crying, "Oh Lord, where is my time? Ọlọ́run, àkókò tèmi dà?" People are just giving birth to a child, but you won't work one woman. People are getting job. And do you know that God never determined by the system? Now, God don't work within the system to do anything for you. Ah, there's a corona now. I can't do anything now. Hey, not God. Corona wà ń ta, mi lè ṣe kankan nísìn. Ẹ jẹ́ kí corona lọ tán. You think God? Come on. Some people have, in this mid of corona, God has blessed people with job where they are firing people. God, I've seen someone God has blessed with a job in this, not one, not twice, that God has blessed in this time of corona. Yes, in this time of corona, God is still doing his work. He never ceases because he never worked by the system. Ọlọ́run ò ṣíwọ́ iṣẹ́. Ìwọ corona ń lọ. Kò kúkú ṣíwọ́ iṣẹ́ rẹ̀. Títí ẹni kò rí gbà. Títí ẹni kò wá rí mú. Títí yín ni kò wá bọ́ sí fún yín. Títí yín ni kò wá. Ẹ pe orúkọ Jésù. Take away the tears of my life. Ẹ gba omijé mi. My every covenant over me. Gbogbo májẹ̀mú lórí mi. Èyí tó ń béèrè fún eléyìí. That is requesting for this. Tó ní kí n máa sunkún ni. Tó ní kí n máa ronú ni. Tó ní kí n máa sunkún ni. Ó ní that not only that, that tears have turned to day and night. Ojoojúmọ́ ni. A sunkún láàárọ̀. A tún sunkún lálẹ́. Cry in the morning and cry in the night. Ìkà pàṣátàyàwá. Ẹ pe orúkọ Jésù. Ohun tó ń jẹ́ kí n sọkún. That very thing that's in my life that makes me to cry. Ní orúkọ Jésù. Ohunkóhun tó ń gbomijé lójú mi. Ó yá, ó yá, ó yá. Ẹ̀yin ogun ọ̀run o. Ó yá, mú kúrò. Take it away. Mọ́nà lánàá kó gbàdúrà. Take it away. Orúkọ Jésù dáadáa. Take it away. Whatever thing that makes you to cry. Ní orúkọ Jésù. Whatever thing that makes you to cry. Ohun tó jẹ́ kí n sunkún. Ní orúkọ Jésù. Olúwa mú kúrò. Olùgbàlà mú kúrò. Olùgbàlà mú kúrò. Nínú ayé àwọn èèyàn. Ní orúkọ Jésù. Mú kúrò. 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 Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo ṣe gbọ́ orúkọ yẹn, mo wá ń wá kiri. I'm looking for that name. Wọ́n mi rí Abọ́sẹ̀dé. Ayé Abọ́sẹ̀dé, mo wá ń wò bóyá àbí mo rí ni lórí line. Mi ì tí rí Abọ́sẹ̀dé. Abọ́sẹ̀dé bá Abọ́sẹ̀dé wà níbí. Hallelujah. Mi ì rí nǹkan tó jọ bẹ́ẹ̀. Abọ́sẹ̀dé. Ṣùgbọ́n whatever thing that's in your life right now tó ń mú ọ sọkún, ọ̀run kó mú kúrò. Gbogbo tó bá bẹnu ayé yín tó ń jẹ́ kẹ́ ẹ sunkún, lórúkọ Jésù, let Jehovah God take it off. Gbogbo tó bá wà nú ayé yín lónìí èyí tó jẹ́ kẹ́ ẹ sọkún, that very thing that makes you to cry, ohun tí wọ́n ń sunkún sí, èyí tí ayé ń yọ̀ lórí rẹ̀, that very thing that you are crying and the enemy is rejoicing over it. Ìwọ ń sunkún, àwọn ọ̀tá ń ya, wọ́n rẹ́rìn lórí nǹkan tó ń ṣẹlẹ̀ sí ọ, ibi tí ayé ti ń yọ̀ ọ́. Ẹ o, lórúkọ Jésù, ọ̀run dáṣẹ́ náà dúró. Àmín. Ó ṣàmín dáadáa. Manda bá sodo bẹ̀rù tàtẹ̀ bòró santo prande tẹ̀tẹ̀ ṣàdálì ẹ̀bọ̀kùntàlì wàyílẹ̀ ká fáwọrìà máa sándélébọ̀. Mo pa ní àṣẹ ní orúkọ Jésù ti Násárẹ́tì, ibi tí ìwọ ti ń sunkún, èyí tí àwọn kan ti ń rẹ́rìn, ohun tó wọ́n ń sunkún sí, èyí tó jí ayọ̀ fún àwọn ọ̀tá rẹ pé ẹni yẹ kò tí ì ríṣẹ́ ẹ o, kò tí ì ríṣẹ́, kò tí ì rọ́kọ, kò tí ì rọ́mọ, nǹkan kan ò tí ì ṣẹlẹ̀ ní ayé ẹ̀. Mo sọnù agbára ẹni tó rán mi níṣẹ́ o. I speak by the authority of the Lord. That very thing that you are crying and the camp is rejoicing, I reverse it now. Ní orúkọ Jésù, let that work cease. Amen. Iṣẹ́ náà kò dá dúró. Amen. Oh, Masaida, joy is your portion. Ayọ̀ ní tiẹ̀. Joy is the portion of your children. Ayọ̀ ní ti ayé àwọn ọmọ tiẹ̀. Joy is your portion in every areas of life. Ayọ̀ ní tiẹ̀ ní gbogbo ọ̀nà. In that place that you have been crying and the enemy is rejoicing. Ohun tó fi ń sunkún yẹn Tí àwọn kan rẹ́rìn lórí rẹ̀, mata lórí rẹ̀, rusatelia masundo bokopayẹ. I speak by the authority of God. Mo sọ nínú agbára Ọlọ́run, let that thing cease today. Amen. Kò gbúdọ̀ ṣẹlẹ̀ mọ́nú ayé ẹ̀ mọ́. Amen. O ní orúkọ Jésù, ọwọ́ ogun, ó yá, let it remove from your life in the name of Jesus. Ọwọ́ ogun kó jáde. Amen. Continue to say, "Where is my God?" Olúwa, ayé ti béèrè pé ìwọ dà. People have asked, "Where are you?" Ó yá, fi ara rẹ hàn. Show up now. Show up now. Orúkọ Jésù. People have asked, "Where are you?" Wọ́n ti béèrè lọ́wọ́ pé ìwọ dà. Ó yá, ó yá, ó yá, ó yá. Fara rẹ hàn. Manifest your power. Gbàdúrà sẹ́. Ibi tó ti béèrè yẹn, débẹ̀ kó fara rẹ hàn. Ó yá, orúkọ Jésù. Ibi tó ti béèrè. Ó yá, ó yá, ó yá. Bó tata yaba. Fara rẹ hàn. Fara rẹ hàn. Manifest your power. Manifest your power in this prayer this morning. Olódùmarè, manifest your power in their life this morning. Nínú ayé àwọn èèyàn yìí, manifest your power now. Manifest, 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 manifest your power in the life of this one. Ó yá, fara yín hàn ní orúkọ Jésù. Manifest your power in their home, O God, in their marriage, O God, in their life, O God, in the name of Jesus. Manifest your power, my Father. Manifest your power. Fagbára rẹ hàn, fagbára rẹ hàn. Ó yá, ó yá, ó yá, ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Remember that song says, "Bàbá, fagbára rẹ hàn." The Lord Jehovah God to manifest his power. Ìwọ tó ti share, I will share grace now. Màá ṣe oore ọ̀fẹ́ ní ìsìn about few minutes. I will share the grace. Bàbá, fàgbára rẹ hàn o, bàbá. Bàbá, fàgbára rẹ hàn. The Lord Jehovah God should manifest his power. Bàbá, fàgbára rẹ hàn. Gbogbo aṣọ ìbòjú, every cloth of shame, every cloth that cover glory. Bàbá, fàgbára rẹ hàn. Ai, Masaida. Kí gbogbo àgbáyé lè mọ̀ dájú wípé Jésù nìkan lọ́ba lórí ayé gbogbo. Bàbá, fàgbára rẹ hàn. Ó yá, ó yá, ó yá o. Bàbá, fàgbára rẹ hàn. Ayé ń retí. Bàbá, fàgbára rẹ hàn. Ayé ń béèrè, "Where are you?" Bàbá, fàgbára rẹ hàn. That Jehovah God to manifest his power. Bàbá, fàgbára rẹ hàn. Olódùmarè, mo bẹ̀bẹ̀. Kí gbogbo àgbáyé lè mọ̀ dájú wípé Jésù nìkan lọ́ba lórí ayé gbogbo. Bàbá, fàgbára rẹ hàn. Ayé retí Ọlọ́run pé wọ́n ti bá mi kà, wọ́n ń béèrè pé ìgbà wo ni tèmi ó dé? Ó yá, dìde, Ọlọ́run mi, bàbá. Let Jehovah God manifest his power in your life. Gbàdúrà ní in your home, in the life of your children. Ọlọ́run ó dìde o, bàbá. Bàbá, fàgbára rẹ hàn. Bàbá, fàgbára rẹ hàn. Olódùmarè, mo bẹ̀bẹ̀ sẹ́. Bàbá, fàgbára rẹ hàn. Ọlọ́run ńlá. Bàbá, fàgbára rẹ hàn. Kí gbogbo àgbáyé lè mọ̀ dájú pé Jésù nìkan lọ́ba lórí ayé mi o. Bàbá, bàbá, fàgbára rẹ hàn. Say ó yá, ó yá o. Bàbá, fàgbára rẹ. That God should manifest his power. Say it out of your mouth. Bàbá, fàgbára rẹ hàn. Láṣálẹ́ yìí, láàárọ̀ yìí, bàbá, fàgbára rẹ hàn ní gbogbo ọ̀nà. Ó yá, ó yá o. Bàbá, fàgbára. Ayé ń bèrè sẹ́. Ó yá, ó yá o. Bàbá, fàgbára rẹ hàn.
His power. Ó dandan kó orí tiẹ̀ múṣẹ́. Bàbá fàgbára ilé àbá. Ó dandan kó orí tiẹ̀ múṣẹ́. Bàbá fàgbára ilé ọmọ bọ́sà. Ó yá, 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 ó yá. Bàbá fàgbára rẹ̀ nínú àdúrà yìí. Olódùmarè bá ó yá bú jáde nínú ayé àwọn èèyàn yìí gbogbo. Ó yá, ó yá, lórúkọ Jésù. Bàbá fàgbára àǹdàdàbàkùsà. Ó dandan o, ayé rẹ kó ríre. Ó dandan kó ní ìyanjú. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, lórúkọ Jésù. Gbogbo òkúta tá a gbé dí ọ̀nà rẹ, Ọlọ́run kó gbé kó ilé abakusa tayabaga. Bàbá bá say that Lord should manifest his power in your life right now. Bàbá fàgbára rẹ̀ ní gbogbo ọ̀nà. Alágbára o, bàbá fàgbára rẹ̀. Ọlọ́run mi o, ó yá, ó yá o, bàbá fàgbára rẹ̀. Ẹ pe orúkọ Jésù. He said, "Where is that God?" Why are they asking, "Where is your God?" Because they have not yet seen what they're supposed to see. Kí ló dé tó ń béèrè pé Ọlọ́run rẹ dà? Because they have not yet seen that very thing they're supposed to see in your life. There's identity of a child of God. There's certain things that's in the life of a child of God. Nǹkan kan máa ń wà tí ayé máa ń rí nínú ayé ọmọ Ọlọ́run. And they must see it in your life. Ó sì dídán kan rí inú ayé tiẹ̀ lónìí. Ẹ pe orúkọ Jésù. Ìwọ Ọlọ́run mi ò, fi agbára rẹ hàn lórí ayé mi. Manifest the power of you. Ìwọ Ọlọ́run mi ò ní nanamakapawo sata. Ẹ fi ayé mi dábìrà la. Manifest the glory of you in my life. Somebody pray. This month is your month. Nikapaposata. October is October for great things for you. October is your open heaven. October is the month of favor. October is the month of glory in your life right now. October is the month of your joy. Ikapako shata. October is the month of your joy. Àkókò ayọ̀ rẹ ni. Àkókò àṣeyọrí rẹ ni. Àkókò ìbùkún rẹ ni. Àkókò ògo rẹ ni. Àkókò ẹwà rẹ ni. It's time of your beauty. It's time of your glory. I call it out. Mo pè jáde. I call it out. Mo pè jáde. In the name of Jesus. For you and your children. Fún ìwọ àtọmọ rẹ. Ní gbogbo ọ̀nà rẹ gbogbo. Oore kó máa bọ̀ wá. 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 Now, comfort, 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 comfort. Anyone sitting upon it. Anyone sitting upon it. Gbogbo èèyàn tó jókòó lé. Olúwa lé wọn dìde. Ní kò tá kàtàyàbà. Ire rẹ kó máa bọ̀ wá. Let your blessing come to you. Ire rẹ kó máa bọ̀ wá. Let your blessing come to you. Ògo rẹ kó fara. Ikapaposata. Let the glory of you manifest in this season because you believe God. Torí pé o gbàgbọ́ in Christ, nínú Jésù. Let your life receive freedom. Ayé rẹ kó rí òmìnira gbà. Receive it, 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 receive it. The blessing of God. Ìbùkún Ọlọ́run. The glory of God. Ògo Ọlọ́run. The blessing of God. Ògo Ọlọ́run. Ẹwà Ọlọ́run. Ìkà bàbá fara nínú ayé yín ní orúkọ Jésù. Ojú kò ti ẹlẹ́gàn. I pray that the enemies of your life, the Lord Jehovah God to put them to shame. Gbogbo ọ̀tá ayé yín pátápátá. Gbogbo ọ̀tá ayọ̀ ayé ẹni lẹ́nu. Gbogbo ọ̀tá elénìní. Every enemies of your life, that Lord Jehovah God to put them to shame. Olúwa dójú tì wọ́n. Ìwọ dìde lẹ̀ kó lọ ṣe rere. Rise up and go and prosper. Dìde lẹ̀ kó lọ gbáre. Rise up and go and prosper. Dìde kí ire kó jẹ́ tiẹ̀. Ní orúkọ Jésù, kó rí bẹ́ẹ̀ fún yín. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ṣàmín dáadáa. Àmín. Ṣàmín dáadáa. Àmín. Ṣàmín dáadáa. Àmín lórúkọ Jésù. Now I want you to open your heart and ask God for what you need. Ṣé ọkàn rẹ payá kó gbè lóhun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run? Ògo ayé yẹ kún àkúnwá sílẹ̀. It's time for the things of glory in your life. Ó dán àkókò tó fún ohun ògo nú ayé yín lónìí. Ẹ orúkọ Jésù, ask God for what you need. Ask God for what you need. Má fi ṣeré. Oṣù yìí, this is the month of testimony. Oṣù yìí, Oṣù ẹ̀rí ni. Oṣù yìí, oṣù ẹ̀rí ni. This month is a month of testimony. Oh, thank you, my daddy. Ó sọ kó ní ẹ̀rí. Ó dá kí ayé yín kó ní ẹ̀rí ńlá. That your life receive testimony in this month. Kọ́lọ́run kó gbé tiẹ̀ lé ọ lọ́wọ́ lábẹ́ bó tilẹ̀ kó rí ní any other circumstances of life. Ìyanu tiẹ̀ kó bú jáde. Let your glory kó manifest. Kí ògo rẹ kó bú jáde. Ohun tó ń sọ yẹn kó rí bẹ́ẹ̀ fún ọ. O ti ń béèrè, ọ̀run gbọ́, ẹ̀yin ọ̀run gbà. Ilà bàbá sàtà ní orúkọ Jésù. Ohun tẹ́ ti ń béèrè yẹn, ọ̀run kó gbọ́ o, ọ̀run kó gbà ní orúkọ Jésù. Ohun tẹ́ ti kanlẹ̀kùn rẹ̀, ọ̀run kó gbọ́, ọ̀run kó gbà ní orúkọ Jésù. Kó wá ire ayọ̀ rẹ kó wá kankan. Let it be ní orúkọ. What you have opened your mouth before Jehovah God, what you have said before the king, ohun tẹ́ ẹ sọ níwájú àgbà àwọn ọba, wíwá kó bọ́ sí fún yín láyé o, kó tẹ̀ yín lọ́wọ́. As you are going out this morning, the Lord Jehovah God go with you. Kó Olúwa kó pa àlà àtààbò rẹ mọ́ nínú kápárò sátà. That Jehovah God secure your life and secure your dream. Go in this blessing and return with a great testimony. Ẹ lọ ní ìbùkún eléyìí, kẹ́ ẹ sì padà pẹ̀lú ẹ̀rí ńlá. Ẹ̀rí yín kó pọ̀ sí. Olúwa kó jọ yín lójú, kó ṣe ìyanu ìkàpà, kó fi oríire jọ yín lójú ìkàpà sọ̀tẹ̀, kó sì ṣe ìyanu ayé yín. Ẹ lọ ní oore ọ̀fẹ́ yìí o, ẹ padà pẹ̀lú ògo. Go in this grace and return with a great testimony. Your time has come. This is your moment. In Jesus' name we pray. Amen, amen, amen. In Jesus' name. Hallelujah. But just put in mind that the prayer continue by God's grace. Àdúrà yìí ó tẹ̀síwájú ní òní. Remember, today is Friday. There's a prayer in the morning and the Yoruba section in the evening. Hallelujah. That evening time, I have not yet set a time on that. Hallelujah. But I know the morning one is 6 a.m. in the morning. This morning, about few hours time, we come back and lift our voice before the Lord. And I know the Lord Jehovah God will hearken to your voice in Jesus' name. And also, please, if you have your testimony, you can text me. You can text me, and also you can call to share your testimony, which is also good to do that. If God has done you anything, done great thing in your life, do make sure you just you know to encourage us that testimony is to encourage others. So all what we read that we are reading in the Bible is the story of someone that they share to us to encourage us, to lift us up. Yes, it's a story, is what took place in the life of some people. Ohun tó ṣẹlẹ̀ nínú ayé àwọn kan nìyẹn, ètò wa di ẹ̀rí fún wọn. Now it's lifting us up. You want to talk about Paul, Peter, how God delivered them. It's their story. Wọ́n share fún wa ni. So whatever God has done for you, make sure you be a blessing and share it and say, "Ah, mi tí ní." Say, "Now I don't have one yet." I pray, stretch forth your hands now. Wọ́n sọ pé ò tí ní yẹn, ò tí ní ẹ̀rí yẹn, ò tí ní ẹ̀rí kankan. But I don't have any testimony to share because I don't have one yet. Now stretch forth your hand. Nawọ́ ọ̀tún rẹ jáde. Stretch forth your hand. My Father, give them now that testimony. Say, "I'm going to share it." Say it. Oh, thank you, my daddy. Sọ pé wàá share. Oh, thank you, my daddy. Stretch forth your hand and receive in the double portion. Ní ọ̀nà lọ́pọ̀ méjì. Ó yẹ gbà á. May receive it. That one that said, ìwọ tó sọ pé kò ó tí ní nǹkan tí wàá ṣe àní. Mọ́líà power ṣáìdà. Mo pa ní àṣẹ lónìí. Mo ní kó gbà á mẹ́. Sọ pé, "I will share it." That's the deal. Ilya Makauri ṣáìdà kọ̀dáyà. Ní orúkọ Jésù, ó yá gbà á mẹ́. Now have something great to share. Amen. Gbẹ̀rí ẹ̀ amen. Receive yours. Amen. Your testimony. Amen. Gbẹ̀rí ẹ̀ amen. Receive your ikaparusate. Thank you. Double portion. In Jesus' name we pray. The Lord Jehovah cover that water by the blood of Jesus Christ. Go in the grace of God and return with a great testimony in Jesus' name. God bless you. See you in the morning. Ẹ ṣé, God bless you. Bye bye. See you in the morning. God bless you. Bye bye.